Alhaja Kaola, àwọn la rí tí wọ́n bẹ Ọba Adéyẹyè Ògúnwùsì, Ọọ̀ni of Ife. Àwọn la rí tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí wọn o. Wọ́n ní kí wọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run wípé ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí nípa Olórí Naomi, wípé kó bá wọn dá sí o. Wọ́n ní kí wọ́n jọ̀ọ́ pé ẹ̀bẹ̀ là ń bẹ̀ o, ẹ̀bẹ̀ làwọn ń bẹ̀ wọ́n. Wọ́n ní àwọn máa gbéra gẹ́sẹ̀, àwọn máa lọ sí Ifẹ̀. Táwọn bá dé Ifẹ̀ lónìí, táwọn ò bá rí wọn, àwọn máa dúró dọ̀la, àwọn máa bẹ Ọba Ọọ̀ni of Ife. Wọ́n ní bàbá àwọn ni o, wípé àwọn àyí pé bọ́n ṣe wà yẹn, àwọn really pọ́n wọn lé, àwọn really appreciate wọn, àwọn máa bẹ̀ wọ́n pé kó bá wọn dá sí i. Ṣé mo gbogbo ọ̀rọ̀ yìí tó ti ń lọ látọjọ́ yìí nípa àlọ́ṣe funfair, everybody náà lórí bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ ní online. Even àná gan sef, a rí èyí rumour tó ń fly káàkiri wípé wọ́n ti release wọn. Inú wa tiẹ̀ kọ́kọ́ dùn. Ìgbà tó tún yá la tún ṣe update wípé wọ́n ti release wọn, nígbà tí o sister Olórí Naomi sọ̀rọ̀ wípé rárá, wọ́n ṣì wọ́n bíbẹ̀. So a dẹ̀ rí bí Alhaja Kaola ṣe ti ní pé àwọn ti lọ bẹ̀ wọ́n wò ní Agodi, ní ṣe correctional center tó wà. Àwọn lọ visit wọn. In fact, ah, téyẹn wípé àánú wọn really ṣe àwọn gidi gan o. Àwọn ṣàdúrà fún wọn, àwọn fàdúrà ràn wọ́n lọ́wọ́, wípé ńgbà táwọn débẹ̀ gan sef, àwọn ní láti máa bá Olórí Naomi sọ̀rọ̀ pé kí wọ́n jọ̀ọ́ tó lọ́hùn, kí wọ́n máa jẹun, kó má ronú, wípé ṣé wọ́n rántí wípé àwọn ní ọmọkùnrin, àwọn dẹ̀ sì ní ìyá, àwọn ní a lot of people tó depend lé wọn. Wọ́n ní this too shall pass you by. Trial tí wọ́n là kọjá yìí, wípé ó máa pass wọn báyìí, pé wọ́n máa borí ẹ̀ o, lọ́la àníyàn tí wọ́n fẹ́ fi ṣe, tí wọ́n ti ń ṣe látọdúnmọ́dún. A rí online sí bí gbogbo àwọn fídíò tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀, tí Olórí Naomi ti máa ń ṣe funfair yìí every December, èyí tó ti ṣe lákùrẹ́, èyí tó ti ṣe ní other places. A rí bó ṣe surface sí online ẹ. Ìgbà tó gbé wá sí ti Ìbàdàn báyìí ló nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀. Látijọ́ wọn ti ń ṣe, tó jẹ́ pé bó àwọn ọmọ yẹn bó ṣe máa ń gbádùn ara wọn, kódà wọ́n tún máa ń fún àwọn ọmọ míì ní scholarship ńbẹ̀ nínú that same program. So wọ́n ní Ọlọ́run ọba máa wo àníyàn tí wọ́n fi ṣe, tí wọ́n rí pé wọ́n fẹ́ fi múnú àwọn èwe dùn, wọ́n fẹ́ fi múnú wọn dùn, wọ́n fẹ́ fi appreciate wọn. Ọlọ́run ọba máa wo àníyàn yẹn, á fi ṣe kíni, á fi ṣàánú fún wọn. Àti Hamzat Oríyọmí náà, àmọ́ ipa ribiribi táwọn náà ti kó ní in the society, a rí bó ṣe máa ń lend the voice wọn fún poor masses, is a voice for the voiceless. So gbogbo eléyìí tó ń là kọjá yìí ṣe challenges ni. Àmọ̀dí táwọn míì ṣe wá ń gbà bí ẹni gbàgbọ́ títàn ṣe kíní kan lọ́ọ̀ ló mú ọ in what way? Ṣé nílé ayé yìí, ẹni tí ẹni ìjà òde bá ló ń pè rẹ̀ lọ́kùnrin o, ẹni tó ń la nǹkan kọjá tí wọ́n wá ń fi ṣe yẹ̀yẹ́, ṣé wọ́n mọ̀ nǹkan tó fẹ́ fẹ́ ṣiṣẹ́lẹ̀ lọ́la? Nǹkan tó burú jù láyé ni kéèyàn máa fi ẹ̀dá ṣe yẹ̀yẹ́, because oníláárí kò sí anybody tó ní assurance ọ̀la lọ́wọ́, Ọlọ́run Ọba nìkan ló ní. So báyìí la ṣe wá rí Alhaja Kaola tí wọ́n ní àwọn ọbẹ̀ Ọọ̀ni of Ife kí wọ́n bá wọn dá sí, kí wọ́n bá wọn interfere, so that kí ṣe mọ̀, with his position and everything, ó tún máa jẹ́ kó tún wà very easier. So ní Alhaja Kaola ṣe ní àwọn ṣe máa lọ síbẹ̀. Ọlọ́run Ọba á tún máa ṣàánú.